Ẹ nǹkan tí mi fi ni pé election ó lọ bó ṣe yẹ kó lọ. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò sí wàhálà, ó ti yé yín. But nǹkan tí mi mọ̀ ni pé ṣẹ́ rí Nàìjíríà ń sìn, ó ti wà balance for lọ́wọ́lọ́wọ́ báyìí. But nǹkan tí mi kàn mọ̀ ni pé ṣẹ́ rí kọ́lọ́run bọ́ lọ́jọ́ èní kó ṣàánú gbogbo wa. Kò sọ́ba tó máa jẹ, ọba tó jẹ́ tìlú dàrú kò ní parẹ́. But lọ́wọ́lọ́wọ́ báyìí ń sìn, ó sure mi pé bàbá bàbá lọ́wọ́ bàbá àti anybody, àti Igbo ní àti Yorùbá àti Hausa, ìkọ̀kan ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan náà ní gbogbo wa, kò lè sí wàhálà. And then nǹkan tí mi kàn mọ̀ ni pé gbogbo irú border wa tán ti pa ń bíbá látọjọ́ yìí, kó bá wa ṣí, kí anybody náà, àwọn youth káwọn náà máa rí jẹ, because àwọn tó ń táwọn rí jẹ ń dín nǹkan yẹn náà wọ́n wà tẹ́ pé wọ́n ń jẹun mu. So kó bá ṣí border tiwa náà bí báyìí, kó ń jẹ máa wọlé, kó máa jáde, kíkú tán náà máa wọlé, kó máa jáde, kí everything jẹ́ rọrùn. Irú ọ̀rọ̀ epo náà, kó bá ṣiṣẹ́ lórí ẹ̀, képo kó ṣe kí ni, képo wálẹ̀, ká má rí ìnira Nàìjíríà lásìkò tiwọn yìí. That is it.
Ẹ ṣé gan, thank you.
Ẹ ṣé gan. Aṣíwájú Tinubu, bàbá àgbàlagbà, nǹkan tí mo fẹ́ kó ṣe ni pé kó dun aráàlú nínú, torí ìlú yìí ó ti bàjẹ́ ti pẹ́ gan. Bẹ́ẹ̀ mo nígbàgbọ́ pé bàbá yìí ó máa ṣe dáadáa ní agbára Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa fún un ṣe. Gbogbo àwọn border wa tí wọ́n tì kó ṣe, àti gbọ́ gbogbo ìlú Haúsá wọ́n ti border tí wọ́n ṣí border tí wọ́n kóun náà ṣì ti wá mi báyìí, kí gbogbo ìlú kó rẹ dẹrùn, ipò kó wálẹ̀. So mo dẹ̀ gbàdúrà fún kọ́lọ́run lọ́rẹ̀ mí ẹ̀, kẹ́mi ẹ̀ gùn, kó lè ṣèlú yìí dáadáa. Èmi nígbàgbọ́ lọ́kàn mi pé ó máa ṣèlú yìí dáadáa. Ọlọ́run á dẹ̀ ràn án lọ́wọ́, Ọlọ́run á fún sí i.
Ẹ
Alhamdulillah for this election because alhamdulillah for wannan zaben da muka yi. Mu mun gode ma Allah da Allah ya ba wannan baban wannan ƙasa, saboda ba din komai ba, saboda mu ma kanmu mu Hausawa a wannan garin mu samu 'yancin kanmu. Ka fahimta? Mu samu 'yancin kanmu saboda mene? Saboda su Yarbawan nan su suna kallon mu kamar wani bare ne a garin nan. To amma wannan abin da ya faru, mun ɗan samu wani 'yanci a gurinsu. Saboda mene? Yanzu mun ɗan ƙara kulla abokantaka da su sosai, saboda su ma kansu suna nuna mana farin ciki, sun ji daɗin wannan abin da muka yi masu. Alhamdulillah, mu mun gode da wannan zaben da aka yi.
Wetin you want make Asiwaju do as e don enter like this?
Ni dai yanzu abin da zan iya ce mai, alhamdulillahi, ya kamata shi ma ɗan tsaya ya duba ya ga halin da al'umma suke ciki a wannan ƙasan, musamman ma mutanen arewa yadda suke cikin wani mugun hali haka na kidnapping, barayi, Boko Haram, kidnapping dai, barayi da sauransu, da yanayin kuma abinci. Wani zai iya kwana ya wuni sati bai samu abin da zai sa a bakin shi ba. Kuma ga wannan sace-sacen da ake yi yanzu, to wani zai iya fita kasuwa amma yana fargaba. Saboda mene? Saboda yana tunanin kan wani abu ya faru da shi, kuma ya baro iyalin shi ba abun da za su ci a bakinsu. To mu muna gode ma Allah da Allah ya ba wannan baban mulki. Alhamdulillah, mu mun ji daɗin haka, mun ji daɗin haka, kuma muna fatan Allah ya ba shi dama ya aikata muna abun da mu muke so. Alhamdulillah, mun gode, mun ji daɗi sosai wallahi. Wannan ba wai zaɓin mu bane, zaɓin Allah ne. Mu mun sani ba zaɓin mu bane, Allah ne kawai ya bashi, ba mu ne muka bashi ba, Allah ne ya bashi. Alhamdulillah, mun gode, Allah ya saka da alkhairi. Muna murna, muna kuma taya shi murna da Allah ya bashi wannan mulkin. Saboda mene? Yanzu da a ce Allah bai bashi ba, mun zaɓi wani, koko Allah ya ba mu wani, mu tsakaninmu ma da Yarbawa wannan za mu ringa samun matsala, za su raina mu, su ce ai mun ƙi nasu. To amma alhamdulillah, yanzu tun da muka zaɓe shi kuma aka zaɓe shi, Allah ya zaɓan muna shi, mun zauna da su lafiya lau, ba wani matsala, suna farin ciki, suna jin daɗin zama da mu sosai. Wallahi tallahi mun gode, Allah ya saka da alkhairi.